Àdúrà ní Kollington Àyìnlá nílò báyìí, ẹsẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run ló wà ní ilé ìwòsàn. Lásìkò yìí, inú ìbẹ̀rùbojo ni àwọn mọ̀lẹ́bí àti àwọn olólùfẹ́ èèkàn olórin fújì ní Alhaji Kollington Àyìnlá tí àwọn èèyàn mọ̀ sí Kébé ní Kwara wà látàrí bí àìsàn gbẹ̀mígbẹ̀mí kan ṣe dá a gúnlẹ̀. Ipò tó le koko ló sì wà ní ilé ìwòsàn ìjọba báyìí níbi tí wọ́n ti ń tọ́jú àwọn tí àìsàn wọn le gidi. Wọ́n ní kò lè dá sọ̀rọ̀ mọ́, afẹ́fẹ́ oxygen ló ń lò láti fi mí. Ikọ̀ Aláròye gbọ́ pé nǹkan bíi àṣálẹ́ ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ 13 oṣù kínní ọdún 2024 ni àárẹ̀ ọ̀hún fẹ́ẹ́ gbòdì lára bàbá náà. Bó tilẹ̀ jẹ́ pé láti ìgbà pípẹ́ sẹ́yìn ní Kébé ní Kwara, Bàbá Alágbàdo gẹ́gẹ́ bó ṣe máa ń pe ara rẹ̀ nínú ọ̀kan lára àwọn rẹ́kọ́ọ̀dù rẹ̀ ti ń bá àìsàn ìtọ̀ ṣúgà àti àìlera kíndìnrín fínra. Lálẹ́ ọjọ́ náà, wọ́n sáré gbé dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn aládàáni kan ní agbègbè Alákùkọ tí kò fi bẹ́ẹ̀ jìnnà sí ilé rẹ̀ ní Alágbàdo, ìpínlẹ̀ Èkó. Wọ́n ní mímí ọkùnrin náà ti di gúlegúle, gbogbo nǹkan sì ti fẹ́ẹ́ dojúrú nígbà tí yóò fi dé ilé ìwòsàn. Èyí ló fà á tí wọ́n fi tètè gbé ẹ̀rọ téèyàn fi ń mí pẹ̀lú atẹ́gùn ìyẹn oxygen sí lára láti dóòlà ẹ̀mí rẹ̀. Ọdúnayọ̀ Adélèrè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.